Kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó bá ti ń fún yín ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà, aka Mass Gloria for the Good Leaders. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Mò ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lódò lẹ́yìn odi wípé ó ṣeé ṣe kí gbogbo wa ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kí a má ì tíì gbọ́. So fúndìí èyí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ eléyìí.
Breaking news. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 4th of December 2023, announcing the demise of our mother, the in-law to Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who died today being the 4th of December 2023. We love you, Mama. Sunre o.
حول الرمال تلفني، بل من وراء واللحد يحكي ظلمة.
Ṣé gbogbo wa náà ti wá rí báyìí nísìnyí wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wípé wọ́n ti contribute very strongly sí ilẹ̀ Yorùbá? Gbogbo wa la gbọ́ wípé ìyá bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé wọ́n jẹ́ Ọlọ́run nípè nínú ọdún yìí náà ni. Nísìnyí báyìí, a tún gbọ́ pé ìyá ìyàwó bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọjọ́ náà nípè, ó di òkú méjì tó wà wájú bàbá. Ṣáwa ọmọ Yorùbá rí wípé Chief Sunday Igboho is a very strong man. Mi ò rò pé ó lọ́mọ Yorùbá kankan tó lè máa pass through irú nǹkan tí bàbá yìí pass through yìí, tí wọ́n dẹ̀ tún máa dúró nídùúró pé Yorùbá Nation yẹn ní sẹ́ẹ̀. Ìyá tó bí bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìyá yìí jáde láyé, kò ṣojú bàbá wa Chief Sunday Igboho. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé kò sí nǹkan méjì bí kò ṣe ìrònú bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bó tiẹ̀ jẹ́ pé Ọlọ́run lọba tí ń ṣẹ̀dá, Ọlọ́run nìkan dẹ̀ lọba tó mọ ohun tẹ́nìkan ò mọ̀. Mo láǹfààní láti wà pẹ̀lú bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ní alẹ́ ọjọ́ tí wọ́n pe ìyá wa, ìyá Yorùbá tó jẹ́ ìyá tó bí bàbá wa Olóyè Sunday Igboho. Màmá pè wọ́n, wọ́n kọ́kọ́ pe màmá, wọn ò bá màmá sọ̀rọ̀, màmá wá padà pè wọ́n. Nígbà tí màmá pè wọ́n, màmá ní, "Ọmọ mi Sunday, ṣé kò sẹ́nì kankan tí mo lè lọ bẹ́ẹ̀ bá ta lè bẹ̀ tí wọ́n fi máa fi ẹ́ lẹ̀ lùkù wà yìí?" Bàbá mi Chief Sunday Igboho ní kò sẹ́nì kankan táwọn lè lọ bá. Wọn ló dáa, màá dẹ̀ lọ bọ́ lọ́hùn. Kábíyèsí Elédùmarè, ìyá ẹ̀ náà máa lọ bọ́ lọ́hùn. Nígbà.
Tí ìyá yìí sọ pé àwọn máa lọ bọ́ lọ, páwọn àlọ́ fẹjọ́ sun Ọlọ́run. Chief Sunday Igboho tiẹ̀ sọ̀rọ̀ tí gbogbo wa ń rìnrìn nílé pé à màmá ẹ lọ, ẹ má jẹ́ káwọn pásítọ̀ kan máa gbowó lọ́wọ́ yín, kó máa gbá yín, àbáwọn aláàfáà kan. Ọlọ́run ló dá mi dúró síbí. Tó bá dẹ̀ tó àsìkò tí màá kúrò níbí báyìí, Ọlọ́run náà ló máa ṣètò bí mo ṣe máa kúrò níbí báyìí. Ó jẹ́ ọ̀rọ̀ tí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n bá mọ̀ mí wọn sọ. Màmá ní má wọrí iṣẹ́, màá lọ bọ́lọ̀. Ó dá mi lójú pé tí bá lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run, wọ́n máa tú ẹ lẹ̀. Bàbá wa Chief Sunday Igboho bọ̀ ń ṣàwàdà ní wípé màmá, ìwọ̀nba owó tí mò ń fún yẹn ti fẹ́ lọ kó fáwọn pásítọ̀, ẹ jẹ́ má jẹ́ kó máa kọ̀ gbowó yín kó máa fi jẹun. Ìyá wa ní má wọrí iṣẹ́, má wọrí. Bàbá tí gbogbo ọkàn bàbá àtàwọn tá wà nínú ilé ní àlejò ẹ̀ ní wípé màmá fẹ́ lọ bá pásítọ̀ àbí wọ́n fẹ́ lọ sí orí òkè kan. Ní òwùjọ yẹn, wọ́n pe bàbá wa Chief Sunday Igboho, ìyá tí kò ṣe tẹ́lẹ̀, wọ́n pe bàbá wa Chief Sunday Igboho wípé ó tẹ màmá díẹ̀, wọ́n ló tẹ màmá díẹ̀. Chief Sunday Igboho rẹ̀ ló dáa, kí lẹ lè lò fún wọn? Bàbá wa Chief Sunday Igboho dẹ̀ mọ oríṣiríṣi àwọn nǹkan tó máa ń fún màmá tó bá ti fẹ́ di pé ẹ mọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, kò sọ bá máa béèrè lẹ́kọ̀ọ̀kan bí a kọ́ bá wọn gbo ewé àbí kankan bẹ́ẹ̀ yẹn. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ìwọ̀n ń sọ nítorí àwọn olórí burúkú ọmọ Yorùbá kan, ṣùgbọ́n mi wá ṣépè lálẹ́ yìí. Okay. Ìgbà tó lè máa dòru tó máa gbé màmá lọ, bàbá ire ní tèmi Ahmed, mo kì í sà. Ìgbà tó lè máa di ìdájí ijọ́ kejì, bàbá mi ṣe Sunday Igboho gẹ́gẹ́ bí alákìkọ, gẹ́gẹ́ bí ọmọ dáadáa tí gbogbo òbí ń bẹ Ọlọ́run pé káwọn bí irú ẹ̀. Bàbá mi ṣe Sunday Igboho, wọ́n sáré sẹ́ẹ̀dì owó, ó yá ẹgbẹ́ wọn lọ́bẹ̀ gbọ́. Wọ́n kọ́ gbé wọn lọ sọ́sìpìtì, ẹ̀kọ́ gbé wọn lọ. But gẹ́gẹ́ bó ṣe wù wọn lọ́hùn, wọ́n pe bàbá wa ṣe Sunday Igboho pé màmá ti dákẹ́. Àfi bí àlá, ó dàbí àlá ní ojú gbogbo wa, torí ọ̀dọ̀ wọn mo wà ní àárọ̀ ọjọ́ tó pè wọ́n wípé màmá dákẹ́. Eléyìí nìkan ó tó nǹkan tí ẹlòmíì tó fi ń sọ pé òun ò ṣe nǹkan tí ò yọ owó àbí nǹkan fóun mọ́. Kàkà kí bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kàkà kí bàbá yìí kọ́ sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, bàbá yìí yóò máa sọ bẹ́ẹ̀. Bàbá yìí yóò máa sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Bí kinní yẹn ṣe ń ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀ ni bàbá wa tún dúró dúró pé no going back níṣẹ́. Kábíyèsí Elédùmarè. Ìyá wa, ìyá wa, ìyá Yọ̀mídé, màmá, ọjọ́ á jìnnà síra. Lágbára Ọlọ́run, ọjọ́ á jìnnà síra. Ọmọ tó lè da ẹ̀yin ti gbẹ̀yìn màmá, gbogbo ti jẹ́ tọlọ́run. Ọmọ tó dá gbẹ̀yìn ẹ̀yin náà. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wa Ìjò, ẹ bá wa da òjò àdúrà bolẹ̀ ní comment section. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣàdúrà fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, bẹ́ẹ̀ náà ni kí bàbá wa ṣàdúrà fún ìyá wa, ìyá dáadáa, ìyá Yorùbá, ìyá wa, ìyá Yọ̀mídé. Ìyá Yọ̀mídé, ẹ bá wa ṣàdúrà fún ìyá yìí, ẹ bá wa ṣàdúrà fún wọn. A ò ní nǹkan kan tí a lè fún ìyá wa Yọ̀mídé bí kò ṣe àdúrà. Ṣé a ti wá rí nísìnyí wípé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ṣàtiwárí pé bàbá yìí dúró tán? Kábíyèsí Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ ní politics ló ń ṣe, kíníkan kìnìkan ní plan work ní ìgbà kan ní. Ìyá wa ò bá wa ṣe politics, ìyá wa ò bá wa ṣe Yorùbá Nation. Ìyá wa ò bá wa ṣe Yorùbá Nation, àwa nìkan là ń ṣe Yorùbá Nation. Ah, ìyá mi Susan Odùmádé, màmá àgbàlagbà, ah, ìyá mi, ti bá rí ọkàn mi á sì máa bàjẹ́. Kò ní bàjẹ́ fún yín láéláé. Táwọn abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ gbọ́rọ̀. Ìyá mi Susan Odùmádé, àwọn fojú sunkún ara wa. Ẹni tó yẹ kó síwájú ò ní kẹ́yìn, ẹni tó yẹ kó kẹ́yìn ò ní síwájú. Ọlọ́run ní sí ní ṣé ní ṣísẹ̀ tẹ̀lé. Bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo pe bàbá lẹ́nìí, mo kí wọn. Èmi àti bàbá mi ti sọ̀rọ̀ tó ẹ̀ márùn-ún sí ẹ̀mẹ́fà lénìí, kódà fẹ́ẹ́ lè sọ pé ojú ẹ̀mẹ́fà bẹ́ẹ̀ méje gan lọ. Ìgbà tèmi àti ìyá mi Susan Odùmádé tí wọ́n comment, ìgbà tèmi àti wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, call olúwa mi ló já call èmi àti wọn. Kábíyèsí Elédùmarè. Ọlọ́run ló gbé bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run ló gbé bàbá ìdìde. Lágbára Ọlọ́run, ẹ ò ní ṣubú bàbá. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tí ẹ̀dẹ̀ ń wò mí, gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa. Nǹkan kan tàbí ẹ̀kejì tó jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo wa, fún gbogbo ẹ̀yin ìyá àti bàbá tẹ̀ ń wò mí, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ní pẹ̀tẹ́lẹ̀. Ẹkún ni mo fi ń sọ̀rọ̀, ṣùgbọ́n mi gbọ́dọ̀ gbìyànjú àti sọ́jù báyìí lọ, nítorí wípé ó jẹun tó bani lọ́kàn jẹ́. Ṣùgbọ́n tọ́lọ́run bá dé, Ọlọ́run dé ni. Mo mọ̀ pé gbogbo ti jẹ́ tọlọ́run, Ọlọ́run á tẹ́ màmá sáfẹ́fẹ́ rẹ̀. Ẹ̀yìn tí wọ́n dẹ̀ fi sílẹ̀ kò ní bàjẹ́ láéláé. Gbogbo ti jẹ́ tọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ ayé, ọmọ ya gbẹ̀yìn ẹ̀yin náà, ẹ̀yin náà sì gbẹ̀yìn àwọn arúgbó yín. Títí kọ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mi ì ní fojú sunkún ọmọ, mi ì ní fojú sunkún aya. Èmi kọlọ́run tó jẹ́ kí àwọn ìyá wa, Ọlọ́run tó jẹ́ kí ìyá wa, ìyá Ayọ̀, aya bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ọlọ́run tó jẹ́ kí ìyá wa ìyá Ayọ̀ kó gbẹ̀yìn arúgbó wọn, lágbára Ọlọ́run, ó máa jẹ́ kọ́mọ rẹ̀ gbẹ̀yìn àwọn náà. Torí àwọn ti gbẹ̀yìn àwọn arúgbó wọn, ọmọ á tọ́jú àwọn náà. Ah! Ó mà ṣe o. Erinwo àjànàkú ṣubú kò lè dìde. Mi ì mọ bí mo ṣe lè sọ jù báyìí lọ. Torí ìbànújẹ́ gorí ọkàn ọ̀tá mi kí n má sọ pé mi. Lóòótọ́ ẹ lè máa wò pé mi mo jókòó yìí, ṣùgbọ́n ẹ má jẹ́ n tàn yín. Ah! Mo fẹ́ lè sọ pé èmi kọ́ ni mo jókòó yìí. Torí ìyá yìí, mo sì kí wọn lánàá. Ọmọ wọn kan tó bá sọ̀rọ̀ lórí fóònù lánàá, a sì jọ wà lánàá. Tí màmá ní, mo fẹ́ rí ọmọ yìí, mo fẹ́ rí ọmọ yìí, mo fẹ́ rí ọmọ yìí. Ọmọ yẹn ń lọ sọ́dọ̀ wọn lénìí, ojú ọ̀nà lọmọ yẹn wà, tá a gbọ́ pé màmá ti dákẹ́. Mo sì bá màmá sọ̀rọ̀ lánàá, ìyẹn ìyá wa tó ṣaláìsí. Mo sì kí wọn lánàá. Rírò ni tẹ̀dá, ṣíṣe ni tọlọ́run. Ìyá mi ìyá Ayọ̀, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Lágbára Ọlọ́run, a ò ní gbọ́, a ò ní gbọ́ ìró aburú síra wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n sọ jù báyìí lọ, nítorí wípé tí bá ní sọ jù báyìí lọ, mo lè bú sẹ́kún. Honestly, mo lè bú sẹ́kún tí bá ní kí n sọ jù báyìí lọ.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlùsí ọmọ.
Breaking news. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 4th of December 2023, announcing the demise of our mother, the in-law to Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, who died today being the 4th of December 2023. We love you, Mama. Sunre o.